Ẹ kú déédéé ìwòyí gbogbo arákùnrin àti arábìnrin. Ẹ jẹ́ kí a gbàdúrà. Bàbá, a dúpẹ́ lọ́wọ́ yín, a yìn lógo lọ́pọ̀lọpọ̀ nítorí ìfẹ́ tí ẹ ní sí wa. A dúpẹ́ nítorí oore ọ̀fẹ́ tí ẹ fi gbà wá. A dúpẹ́ nítorí pé ẹ̀yin ni Ọlọ́run wa ní tòótọ́, ẹ̀yin sì ni bàbá wa ní tòótọ́. Ẹ gbọpẹ́ gba ẹ̀yìn wa. A gbàdúrà pé bá a ṣe ń lọ sínú ọ̀rọ̀ yín, Olúwa, ẹ la ọ̀rọ̀ yín yé wa. Olúwa, ẹ jẹ́ kí ojú ọkàn wa kí ó ṣí, kí ìbùkún tó wà ní ọ̀rọ̀ yín ó lè jẹ́ tiwa. Ní orúkọ Jésù ní a gbàdúrà, àmín. Lénìí, a ó tẹ̀síwájú nínú ẹ̀kọ́ tá a ti ń kọ́. A rí i pé ara nǹkan kan tí mo sọ fún wa lánàá òun ni wípé àṣírí béèyàn ṣe ń ṣẹ́gun nínú ìbáṣepọ̀ pẹ̀lú Ọlọ́run òun ni wípé kéèyàn máa ṣàṣàrò nínú ọ̀rọ̀ rẹ̀. Nítorí pé ẹni tá a bá kí ń gbọ́ látọ̀dọ̀ ẹ̀, gẹ́gẹ́ bí mo ṣe sọ lánàá, ẹni yẹn àsúnmẹ́ni yẹn nìyẹn, àsúnmẹ́ni yẹn nìyẹn. Nítorí náà, téèyàn bá fẹ́ tiẹ̀ fẹ́ bẹ̀rẹ̀ léèrè pé ṣé mo súnmọ́ Ọlọ́run tàbí mi ò súnmọ́ Ọlọ́run, nǹkan kìíní téèyàn máa kọ́kọ́ béèrè lọ́wọ́ ara rẹ̀ gẹ́gẹ́ bí ìbéèrè òun ni wípé ǹjẹ́ mo máa ń gbọ́ látọ̀dọ̀ Ọlọ́run? Tá bá sì ń sọ wípé èèyàn ń gbọ́ látọ̀dọ̀ Ọlọ́run, ẹ má ṣì mí gbọ́. Kò ń ṣe pé bóyá nǹkan tí mò ń sọ ni wípé àjẹ́ bóyá àjẹ́ wòlíì tàbí bóyá à ń ríran tàbí bóyá Ọlọ́run ń sọ̀rọ̀ sí wa létí tá à ń sọ pé ìwọ ọmọ mi o. Ìgbà míì wà tó jẹ́ pé bí wọ́n ṣe máa ń sọ pé tọ́lọ́run bá ń sọ̀rọ̀ lórí eré orí ìtàgé, ó máa ń jẹ́ kí ó fa dàrúdàpọ̀ fún ọ̀pọ̀lọpọ̀ Kìrìsìtẹ́nì. Wọ́n máa ń retí pé bẹ́ẹ̀ náà lọ́lọ́run ó sì bá wọn náà sọ̀rọ̀. Bí wọ́n ṣe ń wò lórí eré orí ìtàgé yẹn tọ́lọ́run sọ̀rọ̀ ní sọ pé ọmọ mi, ọmọ mi, ọmọ mi, tàbí ìgbà míì wọ́n tẹ́tẹ́ sọ pé ìwọ ọmọ ènìyàn àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ, tó jẹ́ wípé kó ń ṣe bọ́lọ́run ṣe máa ń báyàn sọ̀rọ̀ nìyẹn. Bọ́lọ́run ṣe máa ń báyàn sọ̀rọ̀ láti inú ọ̀rọ̀ rẹ̀ ni. Ṣe rí pé ṣe rí Bíbélì yìí bó ṣe ṣe pàtàkì tó, tá bá mọ bó ṣe ṣe pàtàkì tó, a ó máa kà ju bá a ṣe ń kà yẹn lọ. Nítorí pé ọ̀pọ̀lọpọ̀ ò mọ Bíbélì ṣe ṣe pàtàkì tó. Ìdí ẹ̀ nìyẹn tó jẹ́ wípé wọ́n fi máa ń wá àwọn wòlíì káàkiri, àwọn olùṣọ́àgùntàn, àwọn ajínrere, bóyá kí wọ́n sọ tẹ́lẹ̀ fáwọn o tàbí kí wọ́n sọ nǹkan tọ́lọ́run ń rò nípa àwọn fáwọn. Tá a bá tó yí ọ̀rọ̀ Ọlọ́run bá yé wa dáadáa, a ní máa ṣe bẹ́ẹ̀. A ó rí i pé ní mo ṣe sọ lánàá, mo sọ wípé àṣírí ìbáṣepọ̀ pẹ̀lú Ọlọ́run, kéèyàn yege nínú ìbáṣepọ̀ pẹ̀lú Ọlọ́run, òun ni wípé kéèyàn mú ọ̀rọ̀ rẹ̀ lọ́kùnkúndùn. Ìyẹn ni wípé kéèyàn kọ́rọ̀ rẹ̀ ṣe pàtàkì sí yàn. Tá bá sì ń sọ pé ọ̀rọ̀ rẹ̀, Bíbélì náà là ń sọ, nítorí pé orú ọ̀rọ̀ Ọlọ́run méjì ló wà. Ìkíní, a máa ń sọ nípa ọ̀rọ̀ Ọlọ́run tí a kọ sílẹ̀. Ìgbà mìíràn a máa ń sọ nípa ọ̀rọ̀ Ọlọ́run tí a sọ jáde. Ṣe rí ọ̀rọ̀ Ọlọ́run tí a sọ jáde yẹn táwọn olóyìnbó ń pè ní spoken word? Ìyẹn ni bóyá ẹ̀mí Ọlọ́run sọ nǹkan kan fún wa lọ́kàn wa ni o, bóyá ẹ̀mí Ọlọ́run sọ nǹkan kan fún wa nípa ohùn kẹ́lẹ́kẹ́lẹ́ ni o, oríṣiríṣi báyẹn. Ṣùgbọ́n èyí tó ṣe pàtàkì jù ó ní èyí tá a ti kọ sílẹ̀. Ìdí ẹ̀ ni wípé ṣẹ́rí èyí tá a ti kọ sílẹ̀ yẹn kò ṣeé yí padà. Èyí tá a ti kọ sílẹ̀ yẹn, wọ́n ti kọ́, ó sì wà fún gbogbo èèyàn ni. Ìdí ẹ̀ tó fi ṣe pàtàkì ni pé oríṣiríṣi ohùn ló wà láyé. Ìgbà míì wà tó jẹ́ pé èèyàn lè gbóhùn mìíràn tó jẹ́ pé kò ń sóhun Ọlọ́run. Báwo la ṣe wá mọ̀ pé kò ń sóhun Ọlọ́run? Ṣùgbọ́n nítorí pé a ti mọ ọ̀rọ̀ Ọlọ́run tí a kọ sílẹ̀, a sì mọ̀ pé Ọlọ́run ò lè takora ẹ̀. Nítorí náà, bóyá nǹkan tóun yẹn bá sọ fún wa, tàbí bóyá tá a rí nínú ìran yẹn, tàbí tí wòlíì yẹn tàbí ajínrere yẹn tó bá sọ fún wa, tó bá ti tako ọ̀rọ̀ Ọlọ́run, a jẹ́ pé kò ń sẹ̀mí Ọlọ́run nìyẹn. A nílò kó ẹnikẹ́ni ìbáwò kó jẹ́ wòlíì tó lórúkọ tìlú mọ̀ọ́ká tí gbogbo èèyàn bọ̀wọ̀ fún yẹn ò kàn mí o. Tí ó bá ti tako nǹkan tí ọ̀rọ̀ Ọlọ́run sọ, kì í ṣẹ̀mí Ọlọ́run, nítorí pé ẹ̀mí Ọlọ́run ò ní tako nǹkan tí ọ̀rọ̀ Ọlọ́run sọ. Tá bá sì wo inú ìdánwò Jésù, ara nǹkan tí mo bá wa sọ lánàá ni pé tá bá wo inú ìdánwò Jésù, á rí i pé Jésù Kristi ó lo ọ̀rọ̀ Ọlọ́run láti ṣẹ́gun nínú ìdánwò, láti borí ìdánwò. Mo fẹ́ sọ nǹkan kan fún wa wípé a rí i pé ní ọ̀pọ̀lọpọ̀ gbà lóòótọ́ Jésù Kristi ó jẹ́ ọmọ Ọlọ́run. Ǹjẹ́ ṣàkíyèsí pé kì í sábà pè rẹ̀ lọ́mọ Ọlọ́run? Ìdí ẹ̀ tí òun fi pè rẹ̀ lọ́mọ Ọlọ́run ó ní wípé ó ń fi ara rẹ̀ ṣàpẹẹrẹ fún wa ni wípé nǹkan tá a rí nínú ayé òun o, gẹ́lẹ́ bẹ́ẹ̀ náà ló sì yẹ kán máa ṣẹlẹ̀ nínú ayé àwa tó jẹ́ wípé à ń tẹ̀lé òun náà, tá a gbàgbọ́ nínú òun, nítorí pé èèyàn ló náà. Ìdí ẹ̀ nìyẹn tó fi máa ń sọ wípé ọmọ ènìyàn, ọmọ ènìyàn, ó máa ń pè rẹ̀ ní ọmọ ènìyàn. Lóòótọ́ lóòótọ́ ọmọ Ọlọ́run ni. Oríṣiríṣi ẹsẹ̀ Bíbélì ló tọ́ka sí, ló jẹ́ ká mọ̀ wípé ọmọ Ọlọ́run ní lóòótọ́, kò ọmọ Ọlọ́run ní lóòótọ́, kò sáríyànjiyàn níbẹ̀ yẹn. Ṣùgbọ́n ìdí ẹ̀ tí Jésù Kristi tó fi tẹnu mọ́ ọmọ ènìyàn jù, ó ní pé ká lè mọ̀ wípé àwọn àìlera tá a lè máa tọ́ka sí wípé àtọ́rí pé ènìyàn ni wá ni ò jẹ́ ká lè ṣe nǹkan báyìí, ni ò jẹ́ ká lè rìn báyìí láti tẹ́ Ọlọ́run lọ́rùn, wípé òun náà ní àwọn àìlera yẹn. Ibì kan tiẹ̀ wà tó yẹ pé a kọ sílẹ̀ nínú ẹ̀kọ́ tòní. Tá a bá lọ wo inú ìwé Hébérù, inú ìwé Hébérù orí 4 ẹsẹ̀ 15, ìwé Hébérù orí 4 ẹsẹ̀ 15, ó fi hàn wá nípa wípé Irú àìlera kan náà tó jẹ́ pé àwa náà máa ń rí tọ́ka sínú ayé wa, Jésù Kristi náà nírú àìlera yẹn náà. Gẹ́lẹ́ bẹ́ẹ̀ ni ó ní àrùn àìlera yẹn. Ìdí ẹ̀ nìyẹn tó fi jẹ́ wípé nígbà tí ó fẹ́ lọ sórí igi àgbélébùú, ara nǹkan tó sọ ó ní wípé nínú àdúrà rẹ̀ ní ọgbà Gẹ́símánì, ó ní wípé tó bá ṣeé ṣe kí agogo yìí kó ré òun kọjá, ó ní ṣùgbọ́n bàbá, ìfẹ́ tìrẹ ní ká ṣe, wípé ìfẹ́ tìrẹ lòun ó ṣe. Ṣùgbọ́n wípé ó tiẹ̀ sọ nínú àdúrà yìí pé kí agogo yìí tó bá tiẹ̀ ṣeé ṣe kó rí òun kọjá, ó sọ fún wa, ìyẹn ló fi hàn wá wípé ènìyàn náà ni, wípé ó náà ó fi àìlera tí àwa náà tó jẹ́ wípé àwa náà máa ń rí lójoojúmọ́ nínú ayé wa, àìlera tó ní í ṣe pẹ̀lú ẹran ara, ó fi hàn, ó fi hàn. Ó sì ṣe bẹ́ẹ̀ torí àpẹẹrẹ ni. Lóòótọ́ lóòótọ́, gẹ́gẹ́ mo ń sọ pé Ọlọ́run ni, ó sì di ara. Tá bá wo inú ìwé Jòhánù orí 1 ẹsẹ̀ 14, ó ní kí ọ̀rọ̀ náà sì di ara, ó sì bá wa gbé. Ìyẹn ni wípé ó mọ̀ọ́mọ̀ wọnú àìlera wa wá ni láti wá jẹ́ kí láti jẹ́ ká lè rí òun gẹ́gẹ́ bí àwòkọ́ṣe tí àwa náà lè tẹ̀lé. Ẹ jẹ́ ká wo inú ìwé Hébérù orí 4 yẹn, ìwé Hébérù orí 4 ẹsẹ̀ 15. Ó ní pé nítorí a kò ní olórí àlùfáà tí kò lè ṣàìbánikẹ́dùn nínú àìlera wa, ẹni tí a ń dánwò ní ọ̀nà gbogbo gẹ́gẹ́ bí àwa, ṣùgbọ́n láìlẹ́ṣẹ̀. Ó ní pé a dán Kristi wò bí a ṣe ń dá wa náà wò, ọ̀nà gbogbo ọ̀nà tá a fi ń dán wa wò, òun náà la fi dán Kristi wò. Ó ní ṣùgbọ́n Kristi ò ṣẹ̀ nígbà tá a dán wò. Kí ló fà á tí ò fi ṣẹ̀? Nítorí pé ó kún fún ọ̀rọ̀ Ọlọ́run, ó kún fún ọ̀rọ̀ Ọlọ́run. Gbogbo ìgbà tí Sàtánì bá dé, tí olùdánwò bá dé, kí ni nǹkan tó máa ń sọ? Á ní pé àti kọ́ wípé, àti kọ́ wípé. Kò sọ wípé báyìí ni Olúwa wí, nítorí pé tó bá yẹ pé báyìí ni Olúwa wí, iṣẹ́ ìránṣẹ́ ni máa ń fìyẹn jẹ́. Iṣẹ́ ìránṣẹ́ wòlíì ní báyìí ni Olúwa wí. Ṣùgbọ́n a ti kọ́ wípé ìrìn àjò Kìrìsìtẹ́nì nìyẹn tọ́ka sí. Bí Kìrìsìtẹ́nì ṣe ń rìn gẹ́gẹ́ bí Kìrìsìtẹ́nì, gẹ́gẹ́ bí ọmọ Ọlọ́run lójoojúmọ́, òun ni a ti kọ́ wípé, kì í ṣe nípa báyìí ni Olúwa wí. Jésù á ràn wá lọ́wọ́.
Ìwé òfin yìí kò gbọdọ̀ kúrò lẹ́nu rẹ̀, ṣùgbọ́n kí ìwọ kí ó máa ṣàṣàrò nínú rẹ̀ lọ́sàn-án àti lóru, láti lè fi ọ̀rọ̀ yìí sójú ìṣe. Làṣẹ fi tó gbogbo ènìyàn létí pé ẹ̀kọ́ Bíbélì ojoojúmọ́ tó perégedé tó yè koro ó ti wà fún gbogbo mùtúmùwà ní báyìí. Ìdánilẹ́kọ̀ọ́ Bíbélì ojoojúmọ́ fún ọdún 2022 ti wà káàkiri gbogbo ilẹ̀ Yorùbá. Láti ní ìpín níbẹ̀, ẹ kọ̀wé ránṣẹ́ sí wa lórí ẹ̀rọ ìbánisọ̀rọ̀ wa +234 702 517 1024 tàbí +234 803 067 6972, tàbí kẹ́ ẹ ránṣẹ́ sí wa lórí ímeèlì wa ìdánilẹ́kọ̀ọ́ bíbélì@gmail.